Seki, you fuck up. Seki, you fuck up. Why? Báwo ló ṣe máa lọ gbá Rambo létí?
Báwo ni mi ò ṣe ní gbá létí? Bàbá ńlá disrespect ni bàbá yẹn fún mi now. He disrespected me.
No, ó mọ̀ kó gbọ́ngẹ́ cultist ni bọ̀bọ̀ yẹn now. That boy is a cultist.
So freaking what? My uncle is the IGP of police. Tó bá mọ̀ bẹ́ẹ̀.
Seki. Seki, o dẹ̀ mọ̀ pé mi ò like problems. I don't like problems. Mi ò like wàhálà. What am I going to do now? Ó mọ̀ pé mi ò like wàhálà. I don't like problems.
Dúró náà. Kí ló dé tó ń gbọ̀n? Kí ló ń bá ẹ lẹ́rù? Ẹ́ dúró náà. Ṣọ́kùnrin ni ẹ ṣá.
What?
Òbí ẹlẹ́rìí ni. Tó bá ń pọkùnrin jáde, ìwọ náà jáde àti.
Seki? How dare you? I'm your boyfriend.
Wo. Mi ò ráyè gbogbo shit tó ń bá mi sọ. Mo fẹ́ lọ bá Bímpé.
What?
Excuse me. Kò ní nice day.
Seki, you're walking out of me. Seki, come back here.
Oh, all right.
Seki, come back here. I'm talking to you. Wow. Seki to grow wings. Okay, no problem. Wàá padà wá bá mi lé.
Who is that? Ta ni ẹ?
Ṣé o expect àlejò?
Àlejò ní time o. Ah! Ṣó ya wèrè? Ta ni ẹ? Idiot wo ni ẹ? Who is that bloody fool? Sùn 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 sùn. Ah! No, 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 no.
Calm down.
No, no, màá deal pẹ̀lú ẹni yẹn. Irú rubbish wo ni ẹ? Ah! Idiot wo ni? Eh?
Seki?
Pékélé pékélé arúgbó jẹ gbèsè, ta ni ó san? Ah ah, irú rubbish wo ni ẹ? Rambo, Blade, ẹ wá mi débí báyìí. Ẹ wá sí apartment boyfriend mi. Dúró ganan, ṣó ya wèrè? Àbò forí gbálẹ̀, kí ló ń ṣe ganan? Kí ni meaning irú rubbish harassment lélẹ̀? Má dẹ̀ pọ́nkún mi. Ó dàbí pé o ti sínwín. Ó dàbí pé wọ́n ti ṣépè fún ẹ. Kí ló dé ganan? No is no, mi ò gbà, mi ò gbà fún ẹ. No is no. Àbó gbọ́ English ni. Àbó gbọ́ English ni. Ok, jẹ́ n sọ ní Yorùbá. Mi ò fẹ́ ẹ. I don't want you. Ẹ kí ló fẹ́ ganan?
Peace be unto this house. Wọlé.
Ẹ́.
Àbí kan ṣe.
Seki. Seki, máa ní sùúrù, Seki, máa ní sùúrù. Calm down.
Get down. Bọ́lẹ̀. Bọ́lẹ̀.
Wọ́n tún ṣe àgọ́. Wọ́n tún ṣe tó máa ṣá.